Aláròye máa wí o.
Wọ́n ti mú Àwálù padà sọ́gbà ẹ̀wọ̀n tó ti sá ní Maiduguri. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìlú Bama lágbègbè Báńkì ní Maiduguri, ìpínlẹ̀ Borno, ti tẹ ẹlẹ́wọ̀n kan, Ọ̀gbẹ́ni Awalu Aminu, ẹni táwọn èèyàn mọ̀ sí Awalu Kirikiri, ẹni ọdún 24, tó sá lọ́gbà ẹ̀wọ̀n Maiduguri lásìkò tí ọgbà ẹ̀wọ̀n náà ya lulẹ̀ láìpẹ́ yìí. Agbègbè Báńkì lọ́wọ́ àwọn ọlọ́pàá ti tẹ̀ ẹ́ lẹ́yìn táwọn aráàlú ta wọ́n lólobó pé ẹlẹ́wọ̀n náà ń rìn gbèrègbèrè káàkiri ìlú ọ̀hún. Aláròye gbọ́ pé inú oṣù kẹsàn-án ọdún yìí ni ọmọkùnrin yìí sá mọ́ àwọn wọ́dà lọ́wọ́ lásìkò tí ọgbà ẹ̀wọ̀n náà wó lulẹ̀ lójijì. Látìgbà náà ni wọ́n ti kéde pé àwọn ń wá àti pé táwọn aráàlú bá kófìrí ẹ̀, kí wọ́n ta àwọn agbófinró agbègbè wọn lólobó kí wọ́n lè fọwọ́ òfin mú un padà sínú ọgbà ẹ̀wọ̀n ọ̀hún, ṣùgbọ́n tí wọn kò rí kó tó wá di pé ọwọ́ tẹ̀ ẹ́ láìpẹ́ yìí. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Borno, DSP Nahum Kenneth Daso, tó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́rú wẹ́sídẹ̀ẹ́, ọjọ́ 16 oṣù kẹwàá ọdún yìí, sọ pé agbègbè Báńkì nílùú Bama lọ́wọ́ ti tẹ̀ ẹ́. Ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá pátápátá nípínlẹ̀ wọn, CP Muhammad Lawal Yusuf, ní lára pé àwọn ọlọ́pàá ìpínlẹ̀ náà ń ṣiṣẹ́ wọn bí iṣẹ́ ló jẹ́ kí wọ́n tètè rí ẹlẹ́wọ̀n náà mú padà. Ó ṣèlérí pé láìpẹ́ yìí làwọn máa fà á lé àwọn aláṣẹ ọgbà ẹ̀wọ̀n lórílẹ̀‐èdè yìí lọ́wọ́ kí wọ́n lè dá sẹ̀ríà tó bá tọ́ sí i fún un. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.